Á ní àwọn Fúlàní ò jẹ́ kó wọn dáko, pé àwọn Fúlàní wọn bá ti dáko, àwọn Fúlàní máa kó màálù lọ nú oko, wọ́n máa kó, wọ́n máa jẹ.
Màálù máa jẹ oko wọn.
Wọ́n á tún máa tún pa wọ́n dànù sínú oko pẹ̀ kó wọ́n lè ríbi dáko àwọn ọba tó ní.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nínú bó ṣe jẹ́ wípé à ń sàmì sí ayẹyẹ ọdún àwọn òṣìṣẹ́ lónìí, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2024. Bẹ́ẹ̀ náà sì rèé tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n wà nínú hílàhílo lórí bí epo pẹtiró bó ṣe wọ́n àti bí a ò ṣe rí rárá lórílẹ̀-èdè Nàìjíríà. Báyìí báyìí, a wà nílùú Abẹ́òkúta ní agbègbè tí wọ́n ń pè ní ìyànà mọ́ṣúárì ní ilé epo kan tí wọ́n pè ní AP. Ibẹ̀ náà ni a wà yìí. A fẹ́ ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan lórí àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti bí ọ̀wọ́n gógó bó ṣe dé bá epo pẹ̀tró nírú àsìkò tí a wà nínú. Ẹ jẹ́ ká lọ. Ẹ wò ó bí àwọn èèyàn ṣe ń ra epo sínú lágólís tí wọ́n ń dà sínú ọ̀kadà wọn. Bọ̀ bí a ṣe débì báyìí ni wọ́n ti ń sọ wípé àwọn fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ sọ̀rọ̀. A sì fún àwọn èèyàn kan ní àǹfààní láyè láti sọ̀rọ̀. Ẹ káàárọ̀ sà. Ẹ bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ṣé kí ẹ kọ́kọ́ dé báwo lẹ ṣe rí sí náà tó ń da bẹ́ẹ̀?
Da bẹ́ẹ̀ rárá rárá.
Da bẹ́ẹ̀. Kí làwọn nǹkan tó ju yín rí báyìí?
Wọ́n rí òdà rárá, ẹlòmíín sùn lè kó mọ́jú, ó tó ti kó sẹ́ẹ̀rí kúra. Wọ́n ń dúra wọn tí wọ́n ń gé ara wọn létí tó wá rí òdà rárá Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Èló lẹ̀ ń ra epo níbí báyìí báyìí?
Níbí báyìí tẹ̀sán díẹ̀, àárà níbí báyìí ₦650.
650.
Àwọn kan tẹ̀
615.
Àwọn kan tà 900.
Wọ́n ta 900.
1,000.
1,000. Ṣé pẹ̀lú bí wọ́n ṣe ń tà ní 1,000 yẹn náà, àwọn èèyàn náà tún ṣe ń rọ́ lọ?
Èrò pọ̀.
Ẹ tún tò.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ ìwé tó kò bá rí ko kó jáde lójúmọ́ kò ní jẹ́. Ara ní
Ilé epo lè yóò ní àánú gan.
Bẹ́ẹ̀ni, àwọn
Eléyìí Owó lé.
owó sí.
Wọn kò
Ẹ jẹ́ kí mi wá béèrè lọ́wọ́ gbogbo wa tá a wà níbí báyìí. Ẹ mọ̀ wípé nígbà tí a fẹ́ dìbò, a sọ wípé Yorùbá ló kàn, Yorùbá ló kàn. Àwọn kan dẹ̀ tún pariwo pé ká pín lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Tá bá pín ló máa dáa.
Ṣé ká pín ló dáa ni?
Ó máa dáa tá bá pín.
Kí Yorùbá dá wà.
Tá bá pín, ó máa dáa.
Kí Yorùbá dá
Àwa là ń ṣe epo àtúwépo. Àwa là ń ṣe epo àtúwépo. Epo 1,200.
Epo 1,200 per litre.
1200. Ẹ̀dùn lọ fi ṣẹ́gun ààrẹ epo ṣiṣẹ́ ṣọ́ọ̀bù. Àdéhùn kadà gan ààrẹ epo àkọ́ anybody gan. Nàìjíríà gan ó ti lé ẹ̀kọ́ epo pa anybody.
Ẹ wọ̀nyí, kí lẹ̀yin ẹ má fi ń játa ẹ gẹ́gẹ́ bí okòwò làwọn fi ń ṣe, wọ́n fi ń játa. Aago mélòó lẹ́lẹ́ ti dé báyìí? Aago 4 ìdájí lẹ́yìn ti dé báyìí. Ẹ tún tí ìrẹ́pọ̀ rà. Wọ́n ò ta kẹ́ẹ̀kì. Ẹ jẹ́ má bínú, kí ló dé tí wọ́n sọ pé wọ́n ò ta kẹ́ẹ̀kì?
Wọ́n ní wọ́n máa ń jà. Àwọn máa ń jà.
Tọ́ ẹ rí ibi tá a bá dé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, nítorí wípé a fẹ́ ra epo, ó di wípé wọ́n nọra wọn, wọ́n ń bára wọn jà. Òun náà ni a bá dé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Níbi ilé epo tá a wà yìí, wọ́n ní wọ́n tà á ní ₦615, ṣùgbọ́n àwọn ilé epo kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé wọ́n tà á ní 900. Ẹ ní báyìí, ẹ jẹ́ ká tún lọ ṣètọ́pinpin àwọn ilé epo kọ̀ọ̀kan tí wọ́n tà á ní 900. Gbogbo bá ṣe lọ tá à ń bọ̀, a tún ti wà ní ilé epo kan nílùú Abẹ́òkúta. Ẹ jẹ́ kí a tẹ̀ kọ́kọ́ wò ná wípé níbi tí a wà yìí, títò àwọn èèyàn wọn pọ̀ níbí báyìí. Ó fẹ́ dàbẹ́ ní pé epo yẹn ti ń rọlẹ̀ àbí?
Kò rọlẹ̀, ó wọ́n ní.
Kò rọlẹ̀ nítorí kárí pé kò sérò tó pọ̀ níbí báyìí.
Ó wọ́n ní.
Ó wọ́n ní.
Nítorí pé epo yẹn wọ́n, àwọn tí wọ́n bá gba kámú ni wọ́n ń rà á. Àwọn tí wọ́n gba kámú wọn ò lè dúró.
Èló ni wọ́n ń tà á?
₦900 per litre là ń rà.
₦900 per
Ṣe rà ní Nàìjíríà ti bá pátápátá. Police for Nigeria for now.
Ah.
Ó ti fọ́ lójú, ₦900 per litre là ń rà.
Ẹ má dẹ̀ jẹ́ àgbàgbé pé ìjọba fọwọ́ sí ₦650 wípé kí wọ́n máa ta epo.
Ìjọba NNPC nìkan ló ń tà bẹ́ẹ̀, kò sẹ́ni tó tó epo bẹ́ẹ̀. Anybody ń ṣe epo ẹ̀ nílé tí ó bá iye tó bá wù ló ń tà.
Níye tó bá wù wọ́n lọ́dẹ̀
Iye tó bá wù kálukú ni kálukú.
Epo ẹ̀. Bọ̀ náà nǹkan tábàdébò mi wọ́n ń ta ₦1,000 per litre. Àárọ̀ àgbàká mi.
Yes sir, ẹ jẹ́ kí n bi yín léèrè sà. Ẹ sọ wípé ìjọba, ṣé kí wọ́n béèrè pé ìjọba tó wà lórí àlééfà, ìyàwó èèyàn kan pariwo pé kí Yorùbá pín, kí Yorùbá dá wà. Ṣé ẹ̀yin náà fọwọ́ sí pé kí Yorùbá dá wà? Tó bá dá wà, ṣé ẹ lérò pé gbogbo èyí máa rọrùn ṣá?
Ó wà rọrùn wá gbígba pamọ́ àbí mọ̀kànlá máa jẹ sí nílẹ̀.
970 láàárọ̀ yìí, ṣé lítà 2 ló máa tà papọ̀ fún yín ni? Lítà kan ṣo.
Wọ́n yóò ta 900 lọ́dún 900.
Níbi tá a wà yìí, wọ́n tà ní 900. Ẹ jẹ́ ká tún wo ibi tí wọ́n sọ wípé wọ́n tà ní 970. Láti débẹ̀ ọ̀pọ̀ tó níbẹ̀. Bóyá lóòótọ́ ni àti lódodo ní ipa tí èmi àti kó orílẹ̀-èdè wà ní orílẹ̀-èdè wa ṣe. Ẹ rí bí a ṣe ń lọ tá a ń bọ̀ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni a wà, òun náà lẹ́nu ẹ̀ yìí. Wọ́n jẹ́ kó yé wa wípé àwọn ilé epo kan wà tí wọ́n ti ń gbówó lé epo tó ń gbówó lé epo. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé epo tá a wà yìí, òun náà ni ìròyìn ti kàn káàkiri wípé àwọn ta epo tí wọ́n ní ₦970. Adébẹ̀ arójú mítà wọn, àrí pé bẹ́ẹ̀ òun náà ni a ṣe bá. Ẹ jẹ́ ká wò ó bóyá a lè rí èèyàn kan tàbí ìkejì tí wọ́n lè nífẹ̀ẹ́ àti bá wa sọ̀rọ̀ lórí bí ọ̀rọ̀ ilé epo bó ṣe dé sí lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ káàsán sà, ẹ káàsán sà, ẹ jẹ́ má dùn. 970, wọ́n ní 970 ni wọ́n tún gbọ́. Kí lẹ wí sà?
Wọ́n tún gbowó ní lọ́sùn.
Owó kí ni ìyẹn?
Kò yẹ wá o.
Wọ́n tún gbowó ń di nọ́ọ̀sì wípé àwọn èèyàn wọ́n tún, ẹ jẹ́ ká wò ó bóyá nítorí àwọn tó jẹ́ commercial òun ni kinní ló ṣe kinní kù. Bàbá náfààní àti rí àwọn tí wọ́n ń wa ọkọ̀ tó jẹ́ títa ara wọn, bóyá kò tẹ̀ ní ipa lára tiwọn ni. Wọ́n ń gba ₦200 lọ́wọ́ wọn kó tó di wípé wọ́n ta epo fún wọn, látàrí wípé wọ́n máa ta epo fún wọn. Lára àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní ọkọ̀ tí wọ́n fúnra ara wọn, òun náà lélẹ́yìí, àti pé àwọn tó jẹ́ commercial tó jẹ́ pé wọ́n ń wakọ̀, wọ́n fi ń tajà, wọ́n fi ń rajà ni. Àwọn tó ní ọkọ̀ tira wọn, àmọ́ bóyá eléyìí kò tẹ̀ ní ìpalára wọn. Bí ẹ ṣe ní ọkọ̀ tí yín yìí, ṣé n tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè kò ní ìpalára tí rárá?
Ó ní palára kódà gan, ó wà bẹ́ẹ̀ tí wà gan, ó wà bẹ́ẹ̀ tọmọ. Torí tá bá rí epo sínú mọ́tò, èlò lọ́wọ́ fi jẹun ní ká tó lọ ká tó bọ̀, èlò la fẹ́ pa sọ wa gan. Tíjọba tẹ̀lé ràn wá lọ́wọ́, gbogbo eléyìí ó ti sú wa o.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe lórí ọ̀rọ̀ ilé?
Ọ̀rọ̀ ilé epo, tó bá tẹ̀lé bá wa júwe epo ìwálẹ̀, onígbà tá a bá ń repo ní 1,000 per litre àti jẹun lé, kí la fi ṣe ráìsì wọn, gbogbo ẹ̀ wọ́n kó ṣàánú wa o.
Ọlọ́run ó ṣàánú. Àwọn kan máa sọ pé tó bá tẹ̀ wọ́n wọ́n ríra. Ṣé ẹ fẹ́ kí ó pọ̀ sí ni àbí kó já wálẹ̀?
Ẹ ṣe gan ta. Lóòótọ́ àti òpin tó bá tẹ̀ máa padà já wálẹ̀ náà. Fún gbogbo ẹ̀ ṣe ń rí tó bá wọ́n náà. Tábà yà lásìkò ó máa fẹ́ tó máa pè wá. Bọ̀ tá bá tún wá fẹ́ rẹ̀ epo, ká fẹ́ rẹ̀ epo 950 per litre, 900 per litre. Adéjọ́ ní wọ́n tún ní àfikà mú wa ká tó rẹ̀ epo.
Owó yẹn, àwọn wo ló ní owó yẹn?
Àwọn tó ń tẹ pọ́ǹpù. Àwọn lọ́rọ́ àmọ́ àti ẹ̀mọ́ tó àmọ́ ẹ̀tọ́ nínú wọn. So irú nǹkan báyìí, èlò àwọn èrò tó wá ń gbé títì, èló lẹ rò pé ká náà máa gbé wọn? Tó agbọ́dọ̀ máa tó tí ara wa. Irú àwọn tá à ń gbé ní ẹnu ẹ̀ máa rẹ́ lómi àbábọ́kọ́ mi o. Ìyọ̀rọ̀ ìjọ torí Ọlọ́run ṣe kíní kan o. Ara dẹ̀ ń kún anybody.
Ẹ jẹ́ kí èmi wá béèrè, yes sir. Ẹ tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe pẹ̀lú àwọn kan sọ wípé ká pín. Jọ̀ọ́, ṣé ká pín ni àbí ká sì dúró báyìí?
Ká pín ni o.
Kí Yorùbá Nation dúró.
Tó kí Yorùbá Nation máa lọ káàkiri, tá a bá pín, a máa mọ kí ló kàn, ibo là ń lọ. Get you understand? Tí wọ́n bá dẹ̀ fẹ́ ká pín, kọ́ ṣe nǹkan tí aráàlú fẹ́. Ẹ lọ wo ẹ̀hún Amẹ́ríkà, tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní country wọn, wọ́n máa lọ bá ẹni tó jẹ́ president wọn. Tí president wọn ò bá tètè attend, ẹ̀yin ló máa sọ lù ú. Láàrin ijọ́ 2 síjọ́ 3, ó máa ṣe nǹkan tó fẹ́. Bọ̀ ní Nàìjíríà tí wàá ní kò rí bẹ́ẹ̀ o. Ṣáà lè lọ bá president àbá lè lọ bá gómìnà ká ṣe irú ẹ̀. Bọ̀ ó yẹ káwọn náà kọ́ ṣe kí ni wọ́n gba èrò wa rò. Ẹ wo lánàá, mo lọ rí epo nítòkù. Sójà báyìí ná àwọn èèyàn pẹ̀lú epo tá a tún fẹ́ rà.
Tọ́ òun náà ni a ti gbọ́ yẹn tí wọ́n ti fi ìfẹ́ nínú wọn wọ̀n. Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti wà nínú ọjà nílùú Abẹ́òkúta, nínú ọjà kan tó jẹ́ gbajúgbajà nílùú Abẹ́òkúta tí ń ṣe ọjà Àdátán. Òun náà la wà nínú gbogbo ìrìnkèrindò wa láti mọ gbogbo ipa tí epo Pẹtiró eléyìí tí ó wọ́n àti tó di ohun tá ò rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun la fẹ́ wò nípa tó kó lórí àwọn nǹkan tí àwọn èèyàn rà, pàápàá jùlọ tó jẹ́ gàrí. A wà ní ìsọ̀ gàrí lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé àwọn èèyàn ní ó wọ́n, ó wọ́n. Ẹ jẹ́ ká béèrè àwọn nǹkan kan lọ́wọ́ àwọn èèyàn wọn. Ẹ jẹ́ kí á béèrè. Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ọkùn ìlú yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ yín mà. Bí epo ṣe wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ ó nípa kan tó kó ní orí ọjà tẹ̀ ń ta?
Ó kópa mẹ́wàá o.
Irú ipa wo ni ó kó? Nítorí àwọn èèyàn ń wò pé ṣe bí gàrí, àwa là ń ṣe gàrí nígbà tó jẹ́ kó tún máa wọ́n ni.
Epo ló fi ń já pákí, epo ló fi ń já. Lọ́dẹ̀ sí epo já yẹn ti fowó kún. So epo ló fi kó pákí, mọ́tò náà ń kó lọ, àwọn tó ń kó pákí.
Tọ́, wọ́n sọ epo yes ma, ẹ máa gbọ́n mi báyìí. Wọ́n sọ nípa ẹ̀kọ́ ní ọ̀rọ̀ nípa àwọn Fúlàní. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé lára àwọn nǹkan tó ń jẹ́ ìdojúkọ fún wa ní ilẹ̀ Yorùbá, òun náà ni àwọn Fúlàní. Ẹ sọ kankan nípa àwọn Fúlàní, kí ni àwọn nǹkan tí ẹ rí sọ nípa yẹn mà?
Tá a bá ti dóko, a bá ní kí ló dé tí gàrí wọn, á ní àwọn Fúlàní ò jẹ́ kó wọn dáko, pé àwọn Fúlàní wọn bá ti dáko, àwọn Fúlàní máa kó màálù lọ nú oko, wọ́n máa kó, wọ́n máa jẹ.
Màálù máa jẹ oko wọn.
Wọ́n á tún máa tún pa wọ́n dànù sínú oko pẹ̀ kó wọ́n lè fi dáko. Àwọn ọba tó ní àwọn ló ń gbowó lé.
Pẹ̀lú bí àwọn èèyàn ṣe wá ń pariwo pé gàrí wọn, gàrí wọn, ṣé àwọn nǹkan tó fà á tí gàrí fi wọn rèé abẹ́yìn náà lẹ fowó kún lọ́dọ̀ yín?
Àwa kọ́ la fowó kún, epo náà tún pẹ́ jù, torí epo náà máa fi la kó pákí inú oko jáde, epo náà máa fi já.
Ẹ gbogbo àwọn epo yẹn lẹ wá ń ṣe ní gègé, lẹ wá ń ṣe lórí
Àwa kọ́ la fowó lé o.
Ẹ̀tọ́ ẹ jẹ́ kí a tún béèrè lọ́wọ́ àwọn kan ṣe ìwádìí látara àwọn ohun tó dálẹ̀ sínú ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ni a wà lọ́wọ́lọ́wọ́ wà yìí. Yes ma, èló ni ẹ̀ ń ta gàrí fún ọ̀tá?
Àtàbà fúnfà yìí ní 16,000.
Ìyẹn léyìí ₦16,000.
Torí látoko lánàá, ńgbà tá a lọ sóko lánàá, ẹni tó bá ń ná sáìdì alábàtà, wọ́n tà ní 16,000 láti oko lánàá, wọ́n tà ní 15. Meanwhile, epo mọ́tò tún wá wọ́n. Epo tí wọ́n tà fún wọn lóko is ₦2,000 per litre. Àwọn tó wá rà láti oko wá sí, wọ́n wá rà ní ìgboro kán lọ tà lóko, 2,000 1.5 báyìí tà fún wọn yẹn. Epo náà dẹ̀ máa fi kó pákí inú mọ́tò láti oko dé abúlé. Epo náà máa fi já pákí. So àárọ̀ oko, àwọn fúnra ara wọn ó sún àwọn gan. Àsìkò yìí gan kò wá sí pákí, ẹ̀rù ń bà wọ́n. Gbogbo Fúlàní ti fi oko jẹ pátápátá. Tó bá sọ yí pé kínní àwọn Fúlàní tó bá mú wọn dé station, àwọn náà tún máa jẹ̀bi. Wọ́n máa fi wọ́n lẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ epo yìí ó tún wá burú jáì.
Tọ́ ẹ jẹ́ kí ká ìbéèrè tí mo fẹ́ fi káàdì ẹ̀, òun ni eléyìí: bí a ṣe wà nínú ẹnu bí ọ̀rọ̀ elépo àti ọ̀rọ̀ Fúlàní tí mi ò tẹ́ mọ̀ pé a máa bá ọ̀rọ̀ Fúlàní pàdé, àti mọ̀ pé òun là ń jẹ lẹ́nu ní ìkànnì BGI TV tí ń ṣe Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ jẹ́ kí n wá béèrè lọ́wọ́ àwọn màmá wa kan tí wọ́n wà níbí báyìí. À ń fẹ́ wá ìyanjú sí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí a máa bọ̀, ẹ jẹ́ kí n béèrè mà, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ti sọ̀rọ̀ Fúlàní, wọ́n sọ̀rọ̀ elépo dé, kí lẹ lérò yìí pé ó lè jẹ́ ìyanjú sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Àwọn èèyàn kan ti ń pariwo Yorùbá Nation, ṣé ká pín ní tòótọ́ ni kí Yorùbá dá wà ní tóníkàlùkù dá wà, ṣé yóò jẹ́ ìtumọ̀ tó máa jẹ́ pé ó máa fún wa ní ìrọ̀rùn ṣá?
Kò lè fún wa nírọ̀rùn ká má kù. Níṣẹ́ ni kíjọba tó wà lórílẹ̀ kó bá wa tún ọ̀rọ̀ Èkó ṣe. Kó bá tún rí rìbánáì tiwa náà ṣẹ́gbà táwa náà la ní epo. Kí ló dé kó dẹ̀ tún máa ní wá lára kó má fìyà jẹ mẹ̀kúnnù bá wa?
Tó ó túmọ̀ sí pé kí Yorùbá Nation kó máa wà, ká sì dúró lórílẹ̀-èdè Nàìjíríà.
Kájọ papọ̀, ká dẹ̀ fìmọ̀ ṣọ̀kan. Òun ló lè tún Nàìjíríà wa ṣe. Ìṣe pé kálẹ́yàwó ẹ̀yà tá a bá dé lẹ́yàmẹ̀yà, ogun là ń gbé bọ̀ lu yẹn, kò dẹ̀ lè rọgbọ. Tẹ́nìkan bá pín, tẹ́nìkan pín, kò lè rọgbọ ní Nàìjíríà.
Ọ̀rọ̀ wọn Fúlàní tó wá wà ńlẹ̀ ńkọ́?
Tí Fúlàní yẹn ni kọ́ bá yọjú sí o. Látọdún tó ti ń ṣe kọ́ bá wa yanjú ẹ̀. Kí Fúlàní lọ wábi yọ̀gò tí kò má pààyàn tán. Wọ́n ti pa gbogbo àgbẹ̀ tán lóko, òun ló jẹ́ kí gàrí túbọ̀ le jù. Ohun tó tún fi pákí ṣe pọ̀. Wọ́n náà fi ń ṣọ tí wọ́n ti ń gbé pákí lọ lu òyìnbó. Òun ló jẹ́ kó
Ẹ̀yin ará wa, ọjà òun náà ni a wà tí ń ṣe ọjà ìdátọ́. Wọ́n ti ń pariwo pé àwọn èèyàn kan ta epo, ta epo, ta epo. Ẹ jẹ́ ká tún lọ sí àwọn ibì kọ̀ọ̀kan náà ká wo ipa eléyìí tí ọ̀rọ̀ epo tó ń dá sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ká má gbàgbé Láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, àti lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram gbàgede_22. Ẹ̀mí tí tòótọ́ Olúṣọlá Olómi.